Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ ti mọ̀ pé tèmi bá ti rí gbàǹkangbì náà ni no going back. Presidency tún ti sọ̀rọ̀, wọ́n ní no going back o lórí àwọn ìgbésẹ̀ tó ti wà níwájú. Kí làwọn ìgbésẹ̀ ọ̀hún gan náà? What are those steps? What are the decisions? Ìyẹn ni wọ́n ní as e dey pain them, e dey sweet us. As e dey pain them, e dey sweet us. Ah, ó tún ti bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń like fídíò, ẹ jọ̀ọ́, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń subscribe sórí ìkànnì, torí eléyìí tẹ́ túbọ̀ lónìí ó jẹ́ nǹkan tó ní agbára o. This one is powerful ni mo ṣe ní kẹ́yìn èèyàn tètè wá gbọ́. Please make sure you watch this video to the end. Please watch this video to the end. The presidency, they have said it again that there is no going back on all the plan laid down towards betterment of the country and towards 2027. There is no going back. Ìròyìn yẹn ó ní agbára, details yẹn ti wà ńlẹ̀ tó ń mí. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, number two ni wípé àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn Senate wa, wọ́n ti ṣe òfin, àwọn àbádòfin kan wípé ìwọ tó o bá ti ń tà, tó ń rà, if you are selling, you are buying, or you are hawking, or you are preaching inside the bus, you will pay ₦50,000 o. No be me talk that one o. Gbogbo ẹ̀ pátápátá náà lẹ́gbọ̀ọ́ o. You will pay ₦50,000. Bẹ́ẹ̀ ni àwọn senator wa wọ́n ti gbé ìyẹn náà dé. That's number two. Number three, ó ní wípé wọ́n ti arrest àwọn èèyàn mẹ́ta báyìí báyìí tẹ́sẹ̀ tẹ́lẹ̀ ti fojú wọn balẹ̀ ẹjọ́ gan ni lórí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ State, lórí ọ̀rọ̀ àwọn tó jí gbé lọ́yọ́ State. Àwọn mẹ́ta ni. Ẹ gbọ́ kí káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń like fídíò yìí, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí, torí ẹ ti mọ̀ pé tèmi bá ti wá sí live báyìí, it's authentic, it's legit, gbàǹkangbì náà sì ni. Ẹ jẹ́ sáré kọ́kọ́ máa tẹ̀ sójú ẹ̀. Ẹ jábẹ̀rẹ̀ látòrí àwọn Senate, ká sáré máa sí pápápá. Senate banned preaching, hawking in commercial buses, okay, ₦50,000 fine. Ó ní o, bẹ́ẹ̀ ni, ìwọ tó bá ti gbámú pò tajà, bó rà á, bó ṣe nǹkan kan, ₦50,000 ní o pé wá wàásù nínú bọ́ọ̀sì wọn, kí kálukú jókòó sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Ìwọ tó bá dẹ̀ pé fẹ́ wàásù, go online. Àwọn social media ti wà ń bẹ̀, o lè lọ ọbẹ̀ kọ́ lọ́mọ wàásù ń bẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò ti mọ̀ sọ pé, ah, antichrist law náà ń ṣe yẹn, anti kìnnìkan law náà ń ṣe yẹn. So ẹ jẹ́ ká gbọ́ details dáadáa kọ́pọ̀lọpọ̀ àwọn tó lọ́pọ̀lọpọ̀ àwọn ní, ah, òfin tó ń ṣe yẹn. The Senate on Thursday passed the bill. Ẹ máa gbọ́ o, pass the bill. Pass the bill. Ẹ má bínú, ẹ má bínú. Pass the bill. Federal Road Safety Corps Amendment Bills 2026, proposing a 50,000 naira fine for anyone convicted of hawking, trading, or preaching inside the commercial vehicle. The bill, which seeks to strengthen the road safety enforcement and curb practices considered capable of distracting driver, now await presidential assent. If signed into the law, the legislation will also impose a 50,000 naira fine, 60,000 naira fine, 50,000 naira fine, 6 month imprisonment or both on motorists who refuse to cooperate with officials of the FRSC during roadside breath test conduct on reasonable suspicions. Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn o? Ó ti dòfin o, ó ti dòfin. Ẹni bá ti wàásù nínú ṣọ́ọ̀ṣì, ẹ mọ̀ pé lórí ìkànnì ẹ̀sìn sensitization làwọn ń ṣe ń bí, ẹ ti mọ̀ bẹ́ẹ̀. Ó ti dòfin náà nìyẹn. Wọ́n sì ti gbé òfin yẹn jáde pé there's no buy, there's no selling, no hawking, no preaching inside the bus. Òfin ó ti dòfin. Àwọn Christian Association, àwọn náà ti jáde lórí ọ̀rọ̀ tí mo kà yìí. Wọ́n ti jáde ní tó sọ wípé, kí ló dé? Kò sí, ẹ fààyè gbà wọ́n, kó wọ́n sì pé kò síbì kan tí àwọn èèyàn ti nílé máa wàásù. Àwọn náà ti jáde. Ẹ jẹ́ sáré sáré kà yẹ ká tó wá máa mú tàwọn presidency. Christian councils say ask Tinubu Senate to review FRSC bill criminalizing preaching in commercial bus. Àwọn náà ti jáde o pé kànjọ́ kí wọ́n bá wọn wò dáadáa o, kán bá wọn wò dáadáa kó tó di wípé wọ́n sọ ọ́ dòfin pátápátá. Ṣàpè tó bá ti dòfin báyìí, ó ti dòfin náà nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì tó dà bẹ́ẹ̀, ká tó wá mọ bọ́ sórí ti àwọn eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀. Wọ́n ti gbá àwọn mẹ́ta mú tó sọ pé wọ́n mọ̀ nípa bí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State. Wọ́n ti gbá wọn mú wípé àwọn mẹ́ta yìí, wọ́n sì ti fojú wọn balẹ̀ ẹjọ́. Ẹ kí n sáré kọ́kọ́ tẹ̀ yẹn díẹ̀ náà sí kẹtù gbọ́, ká tó wá mọ̀ lọ sí ojú agbami ètò gangan. Kẹsáré gbọ́ yẹn pápápá pápápá, torí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, ẹ mọ̀ pé àwọn tó bá yẹn lọ́kàn jẹ́ gan ni, kì í ṣe ìṣẹ̀lẹ̀ kékeré. Wọn là ṣe ń sọ, kì í ṣe ìṣẹ̀lẹ̀ kékeré o. Ẹni bá kẹ̀dẹ̀ ló mọ̀ o. Those that are affected, they are the one that know that yes, this thing no be small thing. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ní wọ́n ti ẹ̀ stage ẹ̀ ní, wọ́n stage ẹ̀ ní. Wọn ò stage ẹ̀ o, wọn ò stage ẹ̀ o. Nǹkan burúkú ò ní kàn wá o. Wọn ò stage ẹ̀ o. Ó jẹ́ nǹkan tó lágbára o. Wọn ò stage ẹ̀ o, because a lot of people say, they stage it, kíní kan kìnìkan. Ẹja sáré kọ́kọ́ tún gbọ́ yẹn, kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n dárúkọ wọn, ibi tí wọ́n ti sà wọ́n, wọ́n lọ pick káàkiri káàkiri, níbi tọ́wọ́ ti tẹ̀ wọ́n ni wọ́n ti mú wọn. Gbogbo àwọn tí wọ́n gbé ìgbésẹ̀, ẹ jẹ́ sáré kọ́kọ́ tẹ̀ sí kẹ́ gbọ́, kẹ́ gbọ́.
Shamsu Adamu Sani. Tonight, we start off in Abuja, where the federal government has charged three men, Abdulrazak Umar, Yunusa Musa, and Shamsu Adamu Sani, for the recent kidnap of children and teachers of a school in Oriire Local Government Area of Oyo State. The 10-count charge filed before the Federal High Court, Abuja, borders on terrorism, kidnapping, concealment, incitement, and illegal mining. The defendants, all of Suleja Local Government Area of Niger State, are alleged to have conspired with one Muhammad Sani, Jibril Muhammad, and Ibrahim Kabab between January and May of 2026 to kidnap school children and teachers in Oyo State, contrary to Section 26, subsection 1 of the Terrorism Act 2022. They were alleged to have aided the kidnap of the school children and teachers and to have concealed information regarding the identities and activities of the alleged masterminds, despite knowledge of the plot, offenses said to contravene sections 26, subsection 2, and section 16, subsection 1 of the Act, respectively. The charge sheet also alleged that the trio, on or about 2nd of June 2026, professed membership of Darussalam, described as an affiliate of the Jama'atu Ansar Muslima fi Biladi Sudan, a proscribed terrorist organization in Nigeria.
Ṣé ẹ gbọ́ bẹ́yẹn? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, torí ẹ̀ ni mo ṣe máa ń gbé wá. Ẹ̀sìn pé tó bá ti gbé wá bẹ́yẹn, legit ni. Àwọn míì ni wọ́n stage ẹ̀ ní, wọ́n ṣe kiri ẹ̀ ti gbá àwọn tí wọ́n gbá mú sìn. They've arrested some people and investigation is still ongoing now, because they said there are plenty that are involved. In fact, they said that the Yorubas are among them, among all these people. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá sọ wípé wọ́n stage ẹ̀ ní, kò really. Presidency, they have said it, they have said it now. Ẹ jẹ́ sáré kà yẹn dáadáa, torí ibi tá à ń lọ gan ni eégún láti kẹ́yìn ìgbàlẹ̀. No going back on our decision. Presidency ni o, èmi kọ́ o. You know it's not me. Ẹ má bínú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní àìsàn mọ́ serious, ẹ má bínú. President Tinubu vision to put Nigeria on the world map, regional development, constitutional reform, and security at the forefront. The President Bola Ahmed Tinubu has reaffirmed his administration commitment to position Nigeria as a leading force on the global stage through economic reform, improved governance, strong regional development, and enhanced national security. The administration has continued to advocate policy aimed at strengthening the country economy and attracting international investment, while also supporting the discussion on constitution reform that include proposal related to regional governance, decentralization, and state creation. This proposal remains subject of legislative debate and public consultation rather than settled government policy. On security, the government has backed reform such as proposed establishment of state police, arguing that decentralizing police Could improve responses to insecurity. The proposal has passed the Nigerian Senate but still require constitutional ratification by state legislature before becoming law. Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn o? Before becoming law. The proposal has passed the Senate but still require constitutional ratification by the state legislature before becoming the law. Supporters see it as a way to improve local security, while critics have raised concern about possible political misuse. Analysts note that insecurity remains one of the Nigerian biggest challenges, with banditry, insurgency, kidnapping, communal violence continue in several regions. Many observers argue that sustained cooperation between the federal and state government security agencies and local community will be essential to achieve lasting peace. The administration maintained that its broader agenda, ẹ máa gbọ́ o, is to build a more united, secured, and prosperous Nigeria that can strengthen its influence across Africa and increase the standing in the global community. Hey, as e dey sweet us, e dey pain them. As e dey sweet us, e dey pain them. Bàbá ti sọ̀rọ̀, wọ́n ní pé no going back ìṣẹ́ lórí gbogbo ẹgbọ́n nǹkan tí mo ṣe ẹ ṣáà ti gbọ́ gbà mo ṣe ń kà á bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú, ọ̀pọ̀lọpọ̀ àní àìsàn ó gùdù ní kíkà kíkà yẹn, reading yẹn, you do not enjoy. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Wọn pé fẹ́ wa náà lẹ́ní. Ẹ jẹ́ sáré wa máa interpret ẹ̀ dáadáa. The presidency, they have said it that there is no going back in all the reforms. Kí sáré máa yan torí mo ti note ẹ̀ lẹ̀. Wọ́n ní state creation, no going back. Regionalism, no going back. Security, no going back. State police, no going back. Tó wá tọ́pẹ́ àbí ò tọ́pẹ́? Which means that the government really need, they really ready to do this thing. They are ready to do it. They are ready to do it. No be say dem dey use mouth talk am. They are ready to do it. Today I was watching when the IG, that is Disu, when he was talking to the police officer that involved in the Oyo State actions that took place. I like the way he was talking to them. This is àwọn nǹkan tó máa ń fáwọn èèyàn mọ̀ọ́rá nìyẹn. Not only that, a lot of them wọ́n ní promotion, àwọn kan gba promotion. Sẹ́mọ̀ nǹkan tó ń jẹ́ kí morale kó máa high nìyẹn. Nǹkan tó ń ṣe láwọn bíi Amẹ́ríkà àtàwọn other countries náà tó jẹ́ pé àwọn personnel wọn, wọ́n máa ń rí bí ẹni wípé this thing, we are involved in it. No be say when we are doing it, they no just neglect us. And these are the things that we have been shouting for for so many years, that it is time for our government to recognize our personnel so that they can put more effort in what they are doing. And thank God they are doing it now. Even our local vigilante, look at the way they are putting efforts to make sure that there is peace, especially in Southwest. A lot of people, when I talk, because I base in Southwest, I know how it was some months ago and I know how it is now. When I talk, some people will say, you are just regionalize it. Is it only Southwest that is Nigeria? No, I'm talking about the side. I'm talking about my area. I'm talking about the area I know, which is the Southwest. Let's thank God because there is an improvement in terms of security. There is an improvement. 2, 3 months ago, there is those people that watched the video I made in December last year and early this year, you will know I shouted, shouted, shouted. I was talking about this, that we can't travel. Lagos to Ibadan, I can't travel. I cannot go by road. From Ibadan to Ife. Very, very critical. You can't travel in the evening or by night. But now things is getting better, small, small. If it's not getting better, we are the one that will say it, that this thing is not getting better. But we thank God that it's getting better. It's getting better now. And thank God for what Baba Tinubu said, that all their plan, they are ready to execute everything. There is no going back. And that is exactly what we want. There's no going back. In fact, there's a news I saw that Baba Tinubu, the presidency, they were emphasizing it that come 2027, a lot of reform that will shake up Nigerians in all sectors. A lot of reforms is already on plan. A lot of things is already on plan, which means that, and you know, all these things, when I say it, some people will say, all these things, the Northerners may not like it because their own agenda is to chop, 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 and chop everything. Look at what is happening to Malami. Just one person own 57 properties worth of 213 billion naira. You can see their own agenda. That's one person, no. That's one person. No. Now look at all of them that was in Buhari government. Look at all of them in Buhari government. So their own plan is to steal, to steal, to kill, and to destroy. To destroy. So somebody is now coming to put reform, to do reform. They are trying to frustrate the government. We are not saying that he has done everything. Please, just try and get the point. We are not saying, but we can see it that yes, this is what they are doing. And it's showing gradually now. It's showing gradually now. Even in Southwest, it's showing gradually now that this reform will yield a good results. All of us are seeing it, that this reform will yield a good result. And they are saying it, that once everything is settled now, the issue of state police, hopefully by His grace, hopefully, according to what is going on now, the issue of state police will be solved before this year runs out. So when that one solved, then every area will mount their, every state, every region, they will have their own state police able to control and manage their, so that it will not be, if anybody is coming from other region now, it will be very, very difficult. Very, very difficult. And this is a good news. And kudos to Baba Tinubu, because so many governments that have come before him, they overlook it. Wọ́n gbójú kúrò ńbẹ̀ ni, wọn ò rí bẹ́ẹ̀ ni pé kinní. Wọ́n gbójú kúrò ńbẹ̀. Wọ́n gbójú kúrò ńbẹ̀, especially the Northerners. I said it in the video I made yesterday that why our own is functioning is because Baba Tinubu wants security to be established well in Southwest. They have it also. They have local, Ebubeagu is a local security outfit in Southeast. While the Hisbah, they are also local security outfit in the north. But their own, they are chasing people. They are checking phones. You cannot download one song. You cannot put a mannequin, abi what do you call it, in boutique. Those are the things they are using. You cannot sell beer. You cannot drink beer. Those are the things that Hisbah are doing. While our own here, they are chasing away the kidnappers, the terrorists, and everything. So it depends on every region. That is why the issue of state police is very important. By the time we have it, we're able to manage our own. So if they don't want to manage their own, then left with them. So that's a good news that there's no, all these things that government is doing, they've really put it in action that they are ready to do more if they are elected second term. I'm not campaigning, no, disclaimer, I'm not campaigning for anybody. But if they are not doing it, we will come and still say that we have not seen anything that they are doing. But with this that they are doing, kudos to them. Help me like this video, share and subscribe for more updates. Ẹ ṣé o, ẹ ṣé o. Thanks for watching. Thanks for joining us. If you have not subscribed, please make sure you subscribe, because YouTube said most of your viewers, they don't subscribe. If you have done anything, you don't like it, please put it in the comment section. Let us adjust on it. Ẹ ṣé o. Make sure you like, share and subscribe for more updates. Thanks for joining us. I Sing TV, you know. Ẹ ṣé o.
Tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.